Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The Arsenal goal scorer 14, Pierre.
One time, Jabi.
You can see it sneaking out.
Ìbá sí ẹsẹ̀ jíbá o. Àwọn kan ti expect pé nǹkan tá a máa ń kọ́ ló. Ẹ lè ka mi mọ́ làbá ẹ̀ka pàṣẹ o. Bóyá kí sọ́jọ́ ọ̀gbọ́n lórí fújì ni o. Bóyá ń ṣiṣẹ́ ní ìyíbọ́lá tó fi nílé ńlá. Ilé ńlá tó pọ̀ sí Ìbàdàn o. Bóyá ń ṣiṣẹ́ ní o. Ó fi lọ́mọ náà lé ewé. Tọ́mi graduate kọ́mọ tó dáná rébù. Bó ṣiṣẹ́ ní o, tó fi lọ sí Amẹ́ríkà. Báyìí, bóyá mọ laptop, bóyá fẹ́ laptop làbágàbà àti ní kọ̀rọ̀. Bóyá sọ fún wa kúlẹ̀ bá a sọ ẹ́ aláìsí kápẹ́. Àmọ́ tó bá jẹ́ pé iṣẹ́ fújì ní bàṣẹ. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mọ́ sí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ o. Lọ́wọ́ màmá táyé ò kẹ́yìn. Tó bá jẹ́ yìí ni ló ń kọ́ tó fi dín nǹkan tó di. Tí gómìnà Ọ̀yọ́ State Alábí number one citizen tó fi lè wá bí. Tó bá jẹ́ fújì ní Pàṣẹ. Tí deputy gómìnà bá ṣe Ọ̀yọ́ State Alábí tó fi débi. Tí bàbá wa Olùbàdàn o, number one ọba, classical ọba, grade one ọba, bámi débi.
Lórí kó represent àwọn làbàgàbà sí. Ẹ tí gbogbo speaker àti gbogbo honourables Ọ̀yọ́ State House of Assembly àbí táwọn ti lọ́rùn fi wá tọ́bí ní kí wọ́n làbí làbàgàbà sí ọlọ́run gbogbo ní àjọ pé àmàdúpẹ́ náà máa máa taiwo òjìlẹ̀ ní kọ́ ọ̀rẹ́ sí alẹ́ àbí kọ́ ṣe wọ́n ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àdùkẹ́ Mojísọ́lá màmá kọ́ọ̀sì méjì rẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ Mojísọ́lá àgbẹ̀ káyé bàbá. Àwọn tó pè ní wọ́n torí tó jẹ́ pé lọ́jọ́ yẹn tó lóyún tó sì kí n sọ bàbá àti báwọn lóyún. Tí wọ́n bá kó fọ́ tébù bá àti ojúmọ́ra tó tábà ti ṣẹ́yún ẹ̀ ṣáwá di tébù. Ló wá jẹ́ wọ́n ti ṣẹ́yún ẹ̀ nígbà yẹn ọkùnrin bá a sùn náà aláàbò kọ́lọ́kọ́. Kò lè fi táyé lásán débi tó máa máa jẹ lásán. Kò lè fi débísí lásán o. Débi tó ṣe ju orúkọ ẹ̀ làbágàwá àti ti kọ́rẹ́nsì ẹ̀dọ́ ti ṣẹ́yún ẹ̀. Láṣẹ gbọ́dọ̀ kí màmá wà ló kẹ́mọ́jì ìsọlá aláàbò pé wọ́n kú oríire. Wọ́n kú oríire tó ní òkú lẹ́gbàá àtúnwá aláàbò bá. Ẹ̀rí pé táyé ti pọ̀ jù wọ́n lọ nìbàdàn. Kọ́rẹ́sì ti jù wọ́n lọ nìbàdàn. Ẹ̀rí pé. Ṣé bàbá ní bàbá kò kú ẹ̀ jáde nísìnyí? Wọ́n bá ti rán ọ báyìí. Wọ́n bá bá ti yí ogún lọ́wọ́ gbàgàdì àlàdé lọ́wọ́. Bí gómìnà Kwara State tó bá sọ pé gbogbo ẹ̀ka tẹ̀ ẹ́ máa Kwara ò kọ̀kọ̀kọ̀ sí mi. Bí Senate President Sáàdù àbí gómìnà Nàìjíríà fún àtàyè Amẹ́ka Excellency tọ́ba ní gbọ́dọ̀ gbogbo ẹ̀ńtàtẹ́nà nínú Kwara State àbí ojúwẹ́ ẹni àkọ́kọ́ làwọn agbára sí à Àlàmì kọ́ ọ̀nìtì ẹni ẹ̀kejì kún ebó ìbúrọ̀tọ̀ ọ̀gá pẹ̀lú náà ni o Adébáyọ̀ Sàlámì àrùn ọ̀gá pẹ̀lú náà ni o ẹni ẹ̀kẹta kúlẹ̀ àbáàgà ìdíjẹ́ kò dára máa ṣe lọ́lá. Abọ́láyọ̀ tó yìí lágbára mú ìgbà sí àbáàgà tó ń gbà. Àwọn kan bá sì máa mú. Tọ́jọ́ bá pè tó yìí ìyàtọ̀ àfọláyọ̀. Ìdíjẹ́ lọ́la mọ́dà òkìkí l'Amẹ́ríkà àwọn ṣẹ́wọ́n gbọ́. Máa pè Pasuma kò mọ́ta. Ẹ̀yin bàbá bá pè ní lágbàdà náà máa sọ pé jẹ̀lú yóò fẹ́ mi. Adébáyọ̀ kò lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.